يظنون بي خيرا وما بي من خير، ولكنني عبد ضعيف كما تدري. سترت عيوبي كلها عن عيونهم، وألبستني ثوبا جميلا من الستر، فصاروا يحبوني ولست أنا الذي أحب، ولكن شبهوني بالغير. فحقق رجاهم يا إلهي وخالقي بحق الذي أنزلت في محكم الذكر، ولا تفضح عن سري إلهي بينهم، وكن لي يا مولاي في موقف الحشر، وكن لي يا مولاي في موقف الحشر. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. إن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله تعالى وبركاته.
Adáwọ̀pẹ́ fún Ọlọ́run, àtọrọ̀kẹ́ àtọrọ̀gẹ̀ fún òjíṣẹ́ ńlá Ànábì wa Muhammad. Ìkẹ́ Ọlọ́run àtọlọ́ Ọlọ́run àtòrí ajẹ́jẹ́ tẹ̀rìn kọ́lọ̀ kó bá mú bá Ànábì àtàwọn aráalé rẹ̀ àtàwọn sàbẹ̀ rẹ̀ àti gbogbo àwa náà tá à ń gbìyànjú láti tẹ̀lé wọn tí ó fi díjọ́ gbẹ̀ndẹ̀ alkiyama. A dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba tó tún sọ wa di dédé àsìkò yìí, tó fún wa láǹfààní láti máa tẹ̀síwájú pẹ̀lú ètò wa, ètò Al-Mawadda, ibi tí a ti máa ń dára wa lẹ́kọ̀ọ́, tá a máa ń ka àwọn hadith látọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam lọ́kan ọ̀jọ̀kan nípa ìgbéyàwó, tá a sì tún máa ń dára lẹ́kọ̀ọ́ nípa nínú àwọn nǹkan tó ṣe pàtàkì jù nínú ìgbéyàwó, èyí tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìbálòpọ̀. Àbí Ọlọ́run ọba, gbogbo àwa tí à ń wí, kọ́lọ́n jẹ́ ó ṣe wá láǹfààní láyé àti níjọ́ gbẹ̀ndẹ̀ àlùkìyámà. Àtẹ̀yìntẹ̀ ń gbọ́ náà, kọ́lọ́n kó má dùn ẹ̀yin náà ní ládàá rẹ̀, kọ́lọ́n jẹ́ kí gbogbo wa ká bá níbi tí yóò ti lérè. Kó tó di pé a máa bá ètò wa lọ lónìí, gẹ́gẹ́ bí ìṣe wa, a máa ṣàdúrà fún àwọn tí wọ́n ṣe onígbọ̀wọ́ ètò wa, tí wọ́n ń jẹ́ kẹ́ ẹ rí wa gbọ́. Àwọn kan ló gbówó kalẹ̀, kì í ṣe pé àwa náà ni alówó tá a fi ń sponsor ara wa. Tí ì bá ṣe pé àwọn kan làwọn náà darapọ̀ mọ́ wa níbi iṣẹ́ Ọlọ́run ọba ní jíjẹ́, nípa pé wọ́n gbé owó kalẹ̀ pé kétò yìí kó má dúró. Àbí Ọlọ́run ọba kó Ọlọ́run kó bá ṣàlékún dáadáa fún wọn. Wọ́n wá ní ládá tábà níbi prógrámù yìí pé ká máa fi tọrọ fún àwọn òbí àwọn méjèèjì tí wọ́n wà níwájú Ọlọ́run ọba. Àbí Ọlọ́run ọba, àwọn òbí wọn méjèèjì náà, kọ́lọ́run kó bá mọ́sàbà foríjì wọn, kọ́lọ́run kó bá ṣe wọ́n ní ẹni àlùjánnà. Gbogbo ọ̀nà tẹ́nìkọ̀ọ̀kan wa náà tá a gbà lókù lọ́run, kọ́lọ́run kó mọ́sàbà kẹ́ gbogbo wọn papọ̀. Gbogbo ìgbà títí wa náà bá yá, kọ́lọ́run mọ́sà jẹ́ ká gùn lẹ́mìí ẹ̀sìn. Gbogbo àti ó bá yá fún wa, kọ́lọ́run jẹ́ àwọn náà kú dáadáa, já kú lórí Islam, já kú lórí sunnah Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, wá gbà wá lẹ́rú kó sì wá lẹ́ni àlùjánnà. Ní ìtẹ̀síwájú pẹ̀lú ètò wa lónìí, àwọn àfáà wa Sheikh Saad Sarumi, wọ́n wà ní studio pẹ̀lú wa. Gbogbo àná a rí pé studio wa lónìí, Alhamdulillah, a dúpẹ́ fọ́lọ́run. A bá àwọn bàbá wa tí wọ́n ní iléeṣẹ́ rédíò yìí, wọ́n jẹ́ ọ̀gá pátápátá níbẹ̀. A bá wọn dúpẹ́ pẹ̀lú new studio tí Ọlọ́run fi ṣe ọ̀gángan wọn yìí. Kọ́lọ́run kó bá fi àlùbáríkà sí gbogbo èyí tí wọ́n ná ń bẹ̀, kọ́lọ́run kó dá a padà fún wọn lọ́nà tí dáadáa. Ní ìtẹ̀síwájú pẹ̀lú ètò wa lónìí, hadith míì náà ni a mú nínú tírà Bulughul Maram min adillatil ahkam tá a máa kà fúnra wa, tá a sì máa mú àwọn àlàyé lóríṣiríṣi táwọn àfáà tí wọ́n ṣe lórí rẹ̀, tá a máa mú jáde fún wa láti ṣe wa ní àǹfààní. Gbogbo àwa tí a bá ní tírà yín lé, ká sí i. Àwọn tí a bá ní tírà náà tó yẹ pé lórí íńtánẹ́ẹ̀tì, tí wọ́n bá ti search ẹ̀, yóò gbé jáde fún wa, káwa náà máa follow wa. Gbogbo àwọn tá a jẹ́ Ọmọ kéwú kọ́lọ́n tí ó ṣe wá láǹfààní. So ẹ má jẹ́ á gbàgbé pé second segment wa, àfáàwà Abdulsalam Aládòdó, àwọn náà ti wà nù studio pẹ̀lú wa tí wọ́n máa dá wa lẹ́kọ̀ọ́ lórí ìwé Halal Sex and Intimacy. Bákan náà, ẹ má jẹ́ ká gbàgbé pé ìwé mi náà tún ń bọ̀, ìwé tó jẹ́ pé ó fara kín Halal Sex and Intimacy náà ni, tá a pe àkọlé rẹ̀ ní Garment of Compassion: Seduction Tips for Sustainable Marital Intimacy. Ìwé yẹn ó dà gẹ́gẹ́ bí àwọn nǹkan tá à ń kojú ní field tá a wà yìí, field marriage counseling àti sex therapy ní halal way náà la fi kọ ìwé yẹn. Gbogbo ẹ rí i pé lórí program yìí, àwọn èèyàn ń pè wọlé, àwọn issues tí a jọ ń discuss òun náà la fi gbé ìwé yẹn jáde, àbáwọn míì táwọn náà ń rí gbà láti ọ́fíìsì wa tó jẹ́ pé wọ́n jẹ́ practical solution fún àwọn tí ń ṣẹlẹ̀ sí wa nínú ìgbéyàwó, gẹ́gẹ́ bí sexual incompatibility, problem tó lágbára ni. Bákan náà, a tún ṣàlàyé àwọn oríṣiríṣi ọ̀nà tọkọ àtìyàwó tí wọ́n fi lè máa pera wọn sírìn, tí ó fi jẹ́ pé wọ́n gbọ́n gbádùn ìbálòpọ̀ dáadáa. Kọ́lọ́run ọba kó ṣáà ṣe ìwé náà, kọ́lọ́run kó ṣe é nírọ̀rùn fún wa láti tètè rí gbé jáde. Bóyá kóṣù yìí tó kanlẹ̀, insha Allah, á gbé ìwé náà jáde. Kọ́lọ́run kó ṣe ní ìrọ̀rùn fún wa. Àfáwà Sheikh Saad Sarumi, hadith wo là ń kà lónìí?
Hadisi afọwọ́ Abdullahi ibn Umar radiyallahu ta'ala anhu.
Naam, bismillah.
Babu nikah. Alhamdulillah, wassalatu wassalamu ala rasulillah wa ala alihi wa ashabihi wa ba'd. An kí wá ní pé assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Adúpẹ́ fún Ọlọ́run ọba, ẹ̀yìn Ọlọ́run ọba àti ọlá rẹ̀, èyí tó máa ṣe fún àná Muhammad sallallahu alayhi wa alihi wa sallam fil mala'i al-a'la inda al-malaika, bẹ́ẹ̀ tó gbọ́dọ̀ malaika kọ́ ló bá ń bá àná Muhammad.
Àmín.
Àṣẹ́kùbọ̀ àṣọlátù kọ́ bá wọn sọ̀hábà ní Muhammad, kọ́ bá wọn tábì'í, kọ́ bá wọn tábì tábì'ín àti gbogbo àwọn tí wọ́n tẹ̀lé mọ̀nà àná Muhammad sallallahu alayhi wa sallam tó fi di ọjọ́ alqiyama.
Sallallahu alayhi wa sallam.
Amin. Ní òní, pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run ọba, a tẹ̀síwájú bí tí a ti dún ní jẹjọ. Hadith tàbí kàlẹ́ ní òun náà ni hadith àfàwà Abdullahi ibn Umar radiyallahu ta'ala anhu.
Anhu.
So ọmọ sàábé ọmọ sàábé, hadith sàábé ọmọ sàábé.
Radiyallahu ta'ala anhuma.
Àwọn méjì kọ́ ló ń bá yọnu sáwọn méjì.
Àmín.
Ìṣesí àwọn onímọ̀ nìyẹn. Wọ́n ti dákọ̀ sàábé, tó ṣàdúrà fún.
Wọ́n ṣàdúrà fún wọn.
Tó bá tó wá rí pé ẹni tó tún ń gba àdìsí wa, òun ń jọmọ sàábé òun náà, bàbá náà ń jẹ́, bàbá ń jẹ́ sàábé.
Wọ́n tún wá kó wọn pọ̀.
Wọn àpá méjì, radiyallahu anhuma. Ọlọ́run bá kó bá yọ́nú sí àwọn méjèèjì.
Méjèèjì bẹ́ẹ̀.
So alhamdulillah. Naam. So hadith tabeka, afáwọ̀ Abdullahi ibn Umar náà ló gbà wá, nínú àwọn ọmọ kéékèèké nínú àwọn sahaba ní Muhammad sallallahu alayhi wa alihi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Tó yẹ pé Ọlọ́run ní káwọn náà jẹ́ onímọ̀ gan tó fẹ́ràn súnà ní Muhammad gan, wọ́n máa ń dìbò súnà gan, tó fẹ́ràn súnà ní Muhammad gan sallallahu alayhi wa sallam.
Sallallahu alaihi wasallam.
Nígbà òní rí súnà kan tánàbí bá ṣe báyìí, àfikún òun náà ṣe kí ni?
Kó náà gbìyànjú kó ṣe é.
Ó practice rẹ̀. So eléyìí, àwọn èèyàn wọn máa Ibn Umar, ó gbajúmọ̀, ọmọ Abdullahi ibn Umar, ọmọ Sayyidina Umar, ó gbajúmọ̀ pẹ̀lú rẹ̀, ó lẹ́nu Abdullahi ibn Umar, ó gbajúmọ̀ pẹ̀lú pé wọ́n mọ̀ pé ànábì ò ní ṣe súnà kan.
Ọ̀nà ojú kòkòrò súnà.
Wọ́n wá rí i pé ànábì ṣe báyìí, àfikún náà ṣe kí ni? Yóò ṣe súnà wọn, yóò sojú kòkòrò rẹ̀. So nínú àwọn sàhábé, ọmọ èké ni, àmọ́ ìmọ̀ yìí ó ṣe kí ni? Ọ̀pọ̀ ọ̀pọ̀ wọ̀. Nínú àwọn ọ̀rọ̀ tá a fẹ́ mú wá gẹ́gẹ́ bí ìṣe wa, tá a bá fẹ́ sọ̀rọ̀ hadith, tá a bá fẹ́ ka hadith tuntun mi, sábà máa ń sọ ọ̀rọ̀ nípa àwọn sàhábé tó bá gba hadith yẹn wá. So ọ̀tún fẹ́ mú wá yìí tí wọ́n kà fi sọ tẹ́rẹ níwọ̀nba ká fi lè mọ̀ pé àfáà ni Abdullahi ibn Umar, àfáà ńlá ńlá ni. So hadith yẹn bẹ́ẹ̀ máa tọ́ Imam Malik rahimahullah ta'ala ní báàbù wítírì, òun ni mo kọ́ fẹ́ fi sọ ìtàn rẹ̀ kó tó gbàgbọ́ sínú hadith ká fi lè mọ̀ pé Ibn Umar radiyallahu ta'ala anhu ó fẹ́ràn súnà gan. Ẹnìkan lẹ́nu àfáà sí ni àwọn ẹ̀ma máa bẹ̀rẹ̀ fatuwa lọ́wọ́ rẹ̀. Ẹnìkan wá bẹ̀rẹ̀ lọ́wọ́ rẹ̀ pé nípa masala alwitru, ká dìde ká ṣe wítìrí ní Òru ni.
òru.
Wọ́n ní àwájibun hu, ay àwájibun huwa, ṣé dandan ni, ṣé dandan ni kéèyàn dìde lóru kó máa Wítìrí lóru?
Ṣé dandan ni wítìrí?
Wọ́n bẹ̀rẹ̀ lọ́wọ́ Abdullahi ibn Umar, Ànábì wa ni pé Ànábì ní awtara an-nabiy sallallahu, Abdullahi bin Umar pé awtara an-nabiy sallallahu alaihi wasallam wa awtara al-muslimun. Ẹ̀wọ̀ èso bí dáwọn lónìí. Ó ní awtara an-nabiy sallallahu alaihi wasallam
Kò sọ pé dandan ni, kò sọ pé dandan kọ́.
Dandan ni o, dandan kọ́ o. Ó ní èsì tí ń fọ ni pé Ànábì sallallahu alaihi wasallam a máa kí wítìrí.
Ní máa ṣe
Bákan náà wà ní gbogbo àwọn mùsùlùmí, mùsùlùmí náà ń bẹ̀rù àwọn sọ̀hábà ní Muhammad níbi tó fi délé mi tí ń bọ́ sọ̀rọ̀ yìí náà pé gbogbo àwọn tájọ́ sọ̀hábà ní Muhammad àtẹ̀mí ọmọ ọmọ òun tí ń bọ́ sọ̀rọ̀ yìí tá a máa ń ṣe yẹ. Ọkùnrin tó wá dá wọn padà pé àbọ̀ ọ̀bọ̀n tí ń wí níṣẹ́ èsì tí mi kọ́ lọ́n fọ̀ òun ó ní pé ẹ àníṣe àlùbùtù àwájibùn hù ṣé wítìrí yíyàn ṣé ọ̀ràn yẹn ni àbí èso ọ̀ràn yẹn? Pé Abdullahi bin Umar sọ pé ó fẹ́ sọ wọn pé yọ kàńsù rẹ̀ nítorí rẹ̀ wọn ó ti gbọ́ pé yọ kàńsù pa ìgbésẹ̀ sọ̀rọ̀ yẹn kò ní ní ká máa kí.
Kò ní fẹ́ máa ṣe é mọ́nù.
Máa ṣe mọ́nù.
Ó ń wọ́nà tí òfin ní ṣe é.
Ṣe àbí tó ń bá ìgbésẹ̀ sọ̀rọ̀ yẹn kò ní dàmárà yín.
Àti kí iṣẹ́ ìtàn lọ sùn.
Kí sáyé ta sísọ ọ̀yà lọ sùn lóko kò sí ẹ̀kẹ́ wẹ́. So Abdullahi bin Umar sọ pé àṣẹ àníṣe ó tún wá repeat the same thing pé awtara an-nabiy sallallahu alaihi wasallam wa awtara al-muslimun. Àníṣe àná Muhammad sallallahu alaihi wasallam àmọ́ kí wítìrí.
Àwọn mùsùlùmí náà.
Mùsùlùmí yẹn, gbogbo àwọn sọ̀hábé yẹn tó fi dégè wá yapa wọn.
tí wọ́n bá wá yapa wọn,
Ó rí pé ó ti ìtumọ̀ ni pé àwọn táwọn sàábé bá ti lọ báyìí, táwọn bá lọ ibì kan, táwọn sàábé bá ti lọ ibì kan, Káwa náà ṣe káwa náà lọ bẹ̀.
káwa náà lọ bẹ̀. Ní tí wọ́n bá bàbàrà, tí wọ́n bá lójú kòkòrò rẹ̀,
káwa náà bàbàrà káwa náà sojú kòkòrò rẹ̀. Tó bá bù kí káwa náà bù kí rẹ̀. Èyí ò náà pé ah, èyí ní tamassuk bi sunnati nabi sallallahu alaihi wa alihi wa sallam. Bí Abdullahi ibn Umar ṣe wá rí náà ni kò sí sunna kan.
Débi pé lábẹ́ hadisi wítìrì tẹ sọ yìí, ọ̀kan nu àwọn sábẹ́ àníbà Muhammad sallallahu alaihi wa sallam tó ń gba hadisi kan náà wá tó ṣe déédéé ètò sọ yìí náà. Ànábì sallallahu alaihi wa sallam wọ́n máa ń yan náfìlà yìí. Àwọn mùsùlùmí náà wọ́n máa ń yàn. Ìwọ mọ́ wàá wọ́nà tó fi yọra rẹ kú ń bẹ̀ pé.
Tọ́yọ̀ akọni tánàbí máa ń ṣe ànábì rẹ máa ń ṣe táwọn gbogbo àwọn mùsùlùmí máa ń ṣe tọ́wọ́ ayọ̀ rẹ kú ń bẹ̀ wọ́n mọ́ sí yọ rẹ kú ń bẹ̀.
Débi kí wọ́n sọ pé ànábì sọ fún Abu Hurairah radiyallahu anhu, ìwọ á rà pé ọ máa tètè sùn. Ọ máa tètè sùn. Ọba ti kí ìṣá ìtàn o tètè file. Náà lẹ́ẹ̀fi rí àwọn àgbàlagbà nílọrin bíbá yìí. Tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ wọn mọ́ṣáláṣí ni wọ́n ti yàn.
Wọ́n sì yàn bẹ́ẹ̀ ni dáadáa ọ̀pọ̀ bẹ́ẹ̀.
Kéèyàn yàn ẹlòmíín wá rẹ́ tó kí ìrun mẹ́ta lẹ́yìn ìṣá ní mọ́ṣáláṣí yóò tún máa wò pé àwọn lè
Ó sì lè jẹ́ ọ̀kan.
Súnnà ni wọ́n ń ṣe Ó lè jẹ́ ọ̀kan náà pẹ̀lú àwọn ẹ̀rí tó wá.
wọn. Wóró kan náà.
Ó lè jẹ́ márùn-ún.
Tó wá sí ẹ̀wọ̀n ni wọ́n fi tẹ̀lé súnnà Muhammad tánàbí kọ́ Abu Hurairah.
Pé ó lè sùn gbàgbé o. Ẹni tí ó bá sùn gbàgbé o.
Ilé àlá wítìrín pé yẹn ní sùn mo bá kọ̀lílí ààyò mi mo bá mo ti bá gbádùn pé yìí ní sùn àyàfi kí n sọ ilà àlá wítìrín ní kí wítìrín kí n tó sùn.
Tó mì pé
nǹkan mẹ́ta ló pé nǹkan mẹ́ta ni ìyẹn fi nǹkan yẹn lẹ̀ tó wá ka wítìrín náà sínú nǹkan mẹ́ta yẹn.
Tó mì pé tá a bá sọ pé kì í sọ̀rọ̀ yẹn, a kàn fẹ́ wà flexible lórí rẹ̀ ni. Àmọ́ ọ̀nà tí ànábì fi mú àti táwọn sàbẹ̀ ànábì fi mú, ó yẹ káwa náà mú bẹ́ẹ̀.
Then kódà èmi Muslim ibi àbí nínú madhabi Imam Ahmad tó bá sọ pé Imam Ahmad ní ọ̀rọ̀ wọn tí mo tó clear. Pé tí wọn bá ẹni tí òye bá kírun wítìrí tó bá fẹ́ jẹ́rìí wọn nígbẹ̀rẹ̀ rẹ̀ jẹ́. Pé a nídìí irú rẹ̀ yìí.
Pé ó fẹ̀sìn ṣeré.
Pẹ̀lú tí ọ̀ mọ̀ pé yẹn máa ń kí wítìrí tánàbí sọ wípé ó lóore ní min humri na'am.
Pé kò lákàkún fẹ́ sìn ẹni tí ì bá kí
kò ní kàkún fún
ẹ̀sìn á rí bí ẹni tí ò lákàkún fẹ́ sìn.
Ànídìí káfọ̀ rẹ̀ ṣẹ̀ rí. Ààrẹ náà ni pé táwọn sọ àwọn sọ abẹ́ ṣe.
Wọ́n fọwọ́ tẹ̀tẹ̀rẹ̀ mẹ́sìn.
Ọwọ́ tẹ̀tẹ̀rẹ̀ mu kò ní kàkún fún.
Pé ọ̀ràn yẹn nìkan ló wọ́n máa ń ṣe tòun.
Bẹ́ẹ̀ ni ọ̀ràn yẹn nìkan ò gbéyàn débi kankan ó tún ṣe kí ni ó fi náfìlà kún. Ó fi náfìlà kún. Tó gbé wàmí àwọn nǹkan kan máa ń bẹ tó máa ń ní àwọn kùdẹ̀kùdẹ̀ ń bí ọ̀ràn yẹn. Àwọn nàwáfìlì wọn lọ́wọ́ bá fi ṣe kí ni ló bá fi perfect rẹ̀.
Ta ló tiẹ̀ lè kírun báwọn sábẹ́ ànábì ṣe kírun nísìn? Kò sẹ́ni kankan nu wa tó lè kírun bí wọ́n ṣe kírun. Wọ́n tún wá fún wa l'opportunity pé tẹ bá tún ṣe eléyìí ó lè lẹ̀ mọ́. A tún wá ń fi kalẹ̀.
Ó fi ṣàgbéga fún yín. Kẹ́yìn ní kó wá fi lè sun yín máa wọn sọ abẹ́ kó fi lè sun yín máa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Ká má sọ̀lẹ̀ lórí ẹ̀.
Wọ́n wá ní pé kí wọ́n lè máa fọwọ́ tẹ̀tẹ̀rẹ̀ mú pé yóò sí dáadáa jẹ́ yóò sí kankan. Ibi tí gbogbo àwọn súnà míì náà tí wọ́n sọ fún wa náà. Èyí bí kíní síbí súnà ni, síbí súnà ni, síbí súnà ni. So ẹni
Tẹ́lómi ò fi wá lọ fi súnà tó jọ́ràn yẹn gan tí ó lọ fi kalẹ̀.
So pé ká sọ́ra o. Tó bá ti gbọ́ pé ànábì ṣe kíní kan gẹ́gẹ́ bí mùsùlùmí, Káwa náà múra sí.
Ká múra sí.
Kájọ àfáwọ̀ Abdullahi ibn Umar àti gbogbo àwọn míì nínú àwọn sàhábà ní Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. So ọlọ́gbà náfi ló gba hadith wọn látọ̀dọ̀ wọn. So naha Rasulullahi sallallahu alayhi wa alihi wa sallam an shigar. Ànábì kọ̀ fún wa nípa tó ń pè ní ashigar. Tó bí Pé ànábì kọ̀ tí wọ́n ń pè ní Ashigar ó kọ̀ fún wa.
Bó ṣe gbé wá nù. Ashigar.
Wọ́n á ń pè bẹ́ẹ̀, wọ́n ní wa shigar an yuzawwija ar-rajulu ibnatahu ala an yuzawwijahu al-akhar ibnatahu wa laysa baynahuma sadaq, muttafaqun alayh. Iná ń pè ní ashigar, ashigar òun náà ni pé kọ́ yẹ pé an yuzawwija ar-rajul ibnatahu. Àwọn onímọ̀ ni pé àlàyé tá a fẹ́ kà yìí, wọ́n fi ṣàlàyé tá ń pè ní ashigar. Wọ́n ní àwọn ọmọ nínú àwọn onímọ̀ sọ pé àwọn ọmọ ẹni tó sọ tó ní ọ̀rọ̀ yẹn gan. So pé talẹ́ni tó ní ọ̀rọ̀ yẹn, sí àná Muhammad gangan ni sallallahu alaihi wasallam ló sọ ọ̀rọ̀ yẹn ni, àbí
Ibi tí ń bẹ́lẹ̀ tẹ́lẹ̀ táwọn náà wà lò.
Àbálàyé yẹn sọ pé àti ọ̀kẹ́lẹ́ ṣìgá ò ti wá, àṣìgọ́rù ò ti wá nam. Àlàyé tí wọ́n fi sí pé tó fẹ́ kà yìí, ipò òun náà ni pé an yuzawwija ar-rajulu ibnatahu ala an yuzawwijahu al-akharu ibnatahu wa laysa baynahuma sadaq. Ẹnu kẹ́lìmọ̀ yẹn tó fi ṣàlàyé tó ń pè ní àṣìgọ́ tó lẹ́nu mọ̀ pé kí wọ́n pè ní àṣìgọ́rù, kí wọ́n pè ní àṣìgọ́rù, kí wọ́n pè bẹ́ẹ̀. So àlàyé rẹ̀ tí wọ́n wá tó fẹ́ kà yìí padà, insha Allah subhanahu wa ta'ala, yìí ń bọ̀ wá bẹ́ẹ̀. So àwọn onímọ̀ wọn ni pé talẹ́ni tó ní sọ́wọ́ ànábì ni, sọ̀rọ̀ Ibn Umar ni, àbí ọ̀rọ̀ ẹni tó gbọ́ tó gba hadith wa, insha Allah subhanahu à ń bọ̀ wá bẹ́ẹ̀. Naam, kí náà pè bẹ́ẹ̀? Ó náà pé an yuzawwija ar-rajulu ibnatahu, ó náà ní kí ọkùnrin kan, èèyàn kan, ọkùnrin kan, ẹ̀pọ̀ ọkùnrin náà ní máa fọmọ́ lọ́kọ̀, òun ni wàlíyù àbí ẹ̀kan ni.
Gẹ́gẹ́ bí àwọn hadith tá a ti kà sẹ́yìn.
Síwájú, jazakumullahu khairan. So an yuzawwija ar-rajulu ibnatahu, ó yẹ pé ọkùnrin kan yóò fi ọmọ rẹ̀ lóbìnrin tó ti bàlágà, tó ti tó lọlé ọkọ, yóò fi fún ẹlòmíì, mo fi fún ọ, ọmọ rẹ̀ lọ́kọ, ala an yuzawwijahu al-akhar ibnatahu náà ni pé pẹ̀lú pé kí ẹni tí wọ́n fẹ́ fọmọ fún òun náà, wọ́n ti wájọ dá àdéhùn, wọ́n jọ sọ sàdéhùn lára ara wọn, wọ́n jọ sọ dúnadúrà lára wọn pé sórí o.
Pẹ̀lú condition.
Condition ni pé èmi náà ó fi ọ, òun náà ó fọmọ titiẹ̀ náà fún èmi náà o, èmi ò fọmọ mi fún ọ, ìwọ náà wàá fi ọmọbìnrin tiẹ̀ náà tó tó lọlé ọkọ tó ti bàlágà, Pàṣípàrọ̀, jazakumullahu, á fi ṣe kíni?
á fi ṣe pàṣípàrọ̀.
Pàṣípàrọ̀.
Kásà sọ pé ìgbéyàwó pàṣípàrọ̀.
Ìgbéyàwó Mo gbọ́dọ̀ Yorùbá yóò, jazakumullahu khairan.
pàṣípàrọ̀. Ìgbéyàwó trade by barter.
Trade by barter. Òun fún mi ọmọ ti tiẹ̀, èmi náà fún ọlọ́mọ tèmi náà. Sọ ní tó pè ní àṣìgáàrù ni ẹ pé tó pé condition pé ala an yuzawwijahu al-akhar ibnatahu, pé ilé ìfọmọ mi kalẹ̀ fún o, tó bá ti mọ̀ yìí pé ìwọ náà ó fi ọmọ rẹ lágbájá lóbìnrin, ó fi fẹ́ mi náà, àhá, tó ìgbà wá ní èmi náà yọ̀ǹda tèmi náà fún mi. Ẹ wá wo tó wá wà bẹ́ẹ̀ ni pé kò tí wàá parí síbẹ̀. Wọ́n ní walaysa baynahuma sadaq. Àmọ́ kò wá ní pé kò ní sọ pé kò wá ní sí ní tí wọ́n ń pè ní sọ̀dàkí láàárín àwọn méjì. Òun ò ní fún sọ̀dàkí, òun ò fún ní sọ̀dàkí. Ibẹ̀ tó máa rí gbọ́ pé ajá sí wípé kò sí ní tó burú níbi wípé kó o ní mo fẹ́ fọmọ mi fún ọ, ìwọ náà fọmọ tìjẹ náà fún èmi náà. Èyí tí ó burú ń bẹ̀ ni pé àìní fún ẹni ní Wọ́n ti tá àwọn ọmọ yẹn lọ́rùn sẹ́wọ̀n kó tẹ̀tẹ̀lẹ̀ pé àkàsílẹ̀ àdìsí sọ pé wal-bintu wal-bikru tusta'dhan.
sàdáàkí.
Ohun tó jẹ́ al-bikru tusta'dhan, wọ́n gbà yọ̀ǹda lọ́dọ̀ rẹ̀ ni.
Á gbà yọ̀ǹda ká tó fi fẹ́ ní ta fẹ́ fi fún.
Àmọ́ àfẹ́ yíbu ńkọ́, tustamar, òun tiẹ̀ ní wọ́n wá àṣẹ lọ́dọ̀ rẹ̀ ní pé tó sọ bó ni lórí sí. Eléyìí wá ní tó bá yẹ kó bá ti tẹ́ lọ́rùn yìí pé ó wù mí, tí ìsìnkú bá afọ́ọ̀sì rẹ̀, àti pé afọ́ọ̀sì rẹ̀ pé dandan sọ pé kíní àwọn yọ̀bọ̀ tọ́jú rẹ̀ akíníkà.
Pé ẹ fún wa lọ́mọ kan lé yín, àwọn náà fún yín lọ́mọ kan lọ́dọ̀ wa, àmọ́ ànígbà sàdáàkì.
Tó bá ti sàdáàkì, ẹ jẹ́ pé ó ṣe kíni o.
Ó valid bẹ́ẹ̀, ó ti kúrò ní ṣèkárù.
So àmọ́ ẹnu tó fi jẹ́ ṣìgá rẹ̀ ni pé condition alákọ̀ọ́kọ́ pé èèfì fún wa àmọ́ kò ní sí kíni o, kò ní sí sàdáàkì. Ànábì sallallahu alaihi wasallam ó náà nàbí kọ̀ fún wa níbi owó kéèyàn ṣe ìgbéyàwó bẹ́ẹ̀.
Nikahu shigar.
So haram nínú ṣẹ̀ríà Nítorí ní ọjà haram ní kọ́ pé kíni o,
Islam.
Tí sàdáàkì wà mẹ́.
Sàdáàkì bá ti rí wọn. Wọ́n pé àwọn ní àfàwà Imam Shafi'i rahimahullahu ta'ala, wọ́n ní àwọn ọmọ la adri tafsira an nabi sallallahu alaihi wasallam, wọ́n náà wọ́n mọ̀ báyà tafsiri ọ̀tá sọ yìí báyà tọ́lá ní Muhammad ti wá sallam Aw àbí an Ibn Umar, àbí kásá pé bá tọ̀dọ̀ ọmọ Umar tó gba hadith wa, aw an Nafi', àbí Nafi' tó jẹ́ ọmọ kéwu Abdullahi ibn Umar.
Ti wá directly. Umar. Tó yẹ pé ọ̀dọ̀ rẹ̀ lòun ti gba.
Wá ẹ mọ̀ kó kílẹ̀ yìí pé nínú àwọn tó wọ́n sọ pé tó wọ́n sọ nípa as-silsilatu adh-dhahabiyya, as-silsilatu adh-dhahabiyya, àwọn tó ń pè ní chain, golden chain of narration, àwọn tó ń pè àdìsí tó ń pè táwa tó ń pè ní àdìsí wà authentic. Aha, wọ́n wá ń sọ̀rọ̀ nípa àsọ̀wò àsàníìdì Imam Bukhari, al-Imam Bukhari, òun náà ni àdìsí wa látọ̀dọ̀ Nafi'i, látọ̀dọ̀ Abdullahi ibn Umar an nabi sallallahu alaihi wa alihi wa sallam. Wọ́n ní àdìsí yẹn authentic ni, àdìsí yẹn kó fẹsẹ̀ múlẹ̀ náà ni.
Àwọn tá a fọkàn tán sí.
Ṣùgbọ́n àwọn tó wà ń bẹ̀ wọn, èyí tó ń gba àdìsí wọn, àwọn rìjálù bẹ̀ Àwọn tó wọ́n strong ni, a lè sọ pé wọ́n yé sọ lódò, wọ́n yé ṣe alábòsí, wọ́n yé ṣe ọ̀lẹ, wọn lẹ́ rárá.
Wọ́n strong.
Ẹni tó pé wọ́n da lẹ́sìn, wọ́n da ní ìbẹ̀rù Ọlọ́run ọba ni wọ́n. Àwọn àfa ẹnu kò pé àwọn eléyìí
Èèyàn gidi ni wọ́n. Wọn ní parọ́ mọ́ ànábì.
Isnad tó dára tó dáfa Imam Bukhari o, èyí wọn ni isnad wọn ni. Tó bó ti wá wà náà làwọn wà á mọ ọ̀rọ̀ ẹni tó jẹ́ nínú gbogbo wọn. Ó mi pé tá a bá wo kíní yẹn, wọ́n ń pe kíní kan ní al-idraj nínú àwọn musalal hadithi, nínú istilahat al-hadithiyya ni, istilahat al-hadithiyya ni pé wọ́n á máa lò bẹ́ẹ̀. Wọ́n bá ní pé wọ́n sọ pé tọ́rọ̀ bá wọ́ báyìí, ṣe pé ọ̀rọ̀ yẹn jẹ́ tafsiru tó nínú àwọn tí al-idraj máa ń ṣe, òun náà ni kó jẹ́ pé kó máa jẹ́ tafsir, kó máa jẹ́ àlàyé fún ọ̀rọ̀ tánàbí bá sọ. Nípa ànábì ò lè máa, ànábì lè máa ṣàlàyé kẹlìmà yẹn yọkàn sọ kàlẹ́ báwọn. So tí wọ́n tó wá gba àdìsí wọn tó wọn ti wá kẹmọ̀, wọn ti ké lọ́dọ̀ àwọn tí wọ́n ké lọ́dọ̀ ànábì sallallahu alaihi wasallam.
Sallallahu alaihi wasallam.
Ẹ̀hẹ́, ó kàlẹ́ bá wà ní súrà yìí pé ànábì sọ báwọn, àwọn tó ti gbọ́ yìí báwọn táwọn ké lọ́dọ̀ ànábì sallallahu alaihi wasallam, ẹ̀hẹ́, àwọn wàá fi ìtumọ̀ yẹn sí i. So wọ́n àmọ́ àwọn onímọ̀ àwọn pé òkè o, àwa mọ̀ báyà sọ̀rọ̀ ànábì gangan ni àbí n táwọn gbọ́yé láàgbọ́yé tánábì fi ṣàlàyé fún wọn tó kọ́ lọ́dọ̀ àwọn afá wọn. So ń pè ní ìdánwò jẹ́ òun náà ní afá wa al-Hafiz al-Iraqi níbi jama níbi tí àwọn tí wọ́n nípa Alfiyatul Iraqi tó ẹgbẹ́ wọ́n ṣe lérí Muqaddimatu Ibn Salah, wọ́n ní al-mudraj al-mulhaq akhir al-khabar min qawli rawin ma bila faslin dhahar. Tó wọ́n fẹ́ lómìnira nìyẹn al-mudraj, ìtí wọ́n ń pè ní al-mudraj, òun al-mulhaq akhir al-khabar, òun náà ní ọ̀rọ̀ kan tí wọ́n fi lépa bá ìgbẹ̀yìn hadithi. Al-khabar náà nìyẹn. Bẹ́ẹ̀ àwọn onímọ̀ àwọn ní al-khabar hadithi, al-khabar. So ọmọ tó máa làbárí tá a mọ̀ wọn náà. So àmọ́ yà yín àbímọ̀ kí ni al-hadith. So al-mudraj al-mulhaq akhir al-khabar, òun náà ní kálímà kan tó fi lépa bá ìgbẹ̀yìn àlàyé, tó fi lépa bá ọ̀rọ̀. Wọ́n ní min qawli rawin ma, ó wà lè wá mi àwa níbi ọ̀rọ̀ tí rọ́wí kan gbà wá bila faslin zahar, àmọ́ kò ní ṣàlàyé rẹ̀, kò ní sí tó ìfàsọ́là pé ṣe rọ́wọ́ tí wọ́n sọ yìí ọ̀rọ̀ ànábì ni, ọ̀rọ̀ mi ni o.
Èmi mo sọ ọ́. Bẹ́ẹ̀ mo sọ.
Àbáwọn onímọ̀ wọn sì gbìyànjú wọn àgbà alábàjá ọ̀rọ̀ alábàjá ni. Wọ́n ní pé ìwé eléyìí náà, àwọn a máa fi ṣe àlàyé tó ní àwọn àǹfààní tó wà níbi ọ̀rọ̀ tó wọ́n sọ̀rọ̀ ìdọ́ọ̀jù yìí máa ń wá fún àlàyé ńgbà míì tó gbé ẹlòmíì ní máa nǹkan míì.
Bóyá
Ẹ̀wọ̀n nípa tó ń sọ̀rọ̀ nípa àwọn kan nípa wàfà wa Abdullahi ibn Ummi Maktum, Abdullahi ibn Ummi Maktum bàtà sọ̀rọ̀ pé wọ́n ní wa kana rajulun a'ma, wa kana rajulun a'ma, ó sì jẹ́ ọkùnrin kan
Ó dáa ká mọ̀ pé ẹni tí ò lójú ni.
ẹni tó lójú ni, ẹni tó ju ẹ fọ́ ni. Sáré mo ní sẹ́ ẹnu àlàyé òun ni kò sí nínú ọ̀rọ̀ hadith àná Muhammad sallallahu, àwọn ọ̀rọ̀ tó gbàlàyé wa, wọ́n fẹ́ sọ wá pé àmọ́ o, ẹni tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí o, nípa so afọ́jú ni o, tó fẹ́ sọ̀rọ̀ nípa hazan ní ìgbà yẹn pípé pé ẹni yìí àmọ́ afọ́jú ni. Sọ̀tà àwọn kan yẹn àmọ́ kákọ̀ nǹkan fi ṣe àlàyé náà bá a
Nínú èyí tó tún fẹ́ jọ èyí tẹ́ ẹ mú wáyé, tá a bá lè tún fi kún bẹ́ẹ̀, ṣé kìí ṣe pé hadith tí a máa ń sábà kà tá a níbi sọ pé wa kulla dalalatin fin nar?
Àwọn ìyá wọn kó àwọn yẹn Wọ́n ní àzíyá tó rọ́ bí lè wọ́n tó ẹ̀ wọ́n ìwọ náà àwọn afá máa ń Wà ní ara rẹ̀ pé òun jẹ́ ń jẹ́ bíi pé ọ̀rọ̀ àlékún ni kábíyè mọ̀ pé wọ́n kàn fi kún un láti lè fi mọ̀ pé tí wọ́n padà dọ̀lá láwọn padà gbéyàn dé o, ní ọba sọ́ra o, yóò padà gbéyàn dé bí iná.
Èyí náà. Ara rẹ̀ náà. Tó ẹlòmíràn tún wá fẹ́ fi eléyìí sọ pé ànábì kọ́ ló sọ bẹ́ẹ̀, sọ ṣé ìyẹn lè sọ báwọn nígbà ànábì kọ́ ló sọ pé dọ̀là lè gbé yẹn wọnú náà?
So ó wá mi pé kò lè gbé yẹn wọnú náà.
Dáadáa, yóò gbé yẹn wọlé tẹ́lẹ̀ bá rọra o.
Ẹni tó fi kún un náà, ibi sábẹ́ ànábì ni, tó jẹ́ pé ó mọ àwọn nǹkan tó fà á tá ànábì fi sọ̀rọ̀ tó sọ̀rọ̀.
Àwọn ti gbọ́ àlàyé rẹ̀ yóò sì tí ó padà lídìí sí lánàá Pé ìyapa Ànábì sallallahu alaihi wasallam ìgbẹ́ àdádálẹ̀ tó padà gbé yẹn lọ náà ni pé yóò padà gbé yẹn lọ síbi bèbè
Kódà tọ̀. Ẹlòmíràn tó wá sọ pé òun dọ̀ afa hadisi yẹn nítorí kálímọ̀ tẹ́ fi kún tọ̀. Ọlọ́run sọ wá ń bẹ̀. Jazakumullahu khairan. A dúpẹ́ fún àwọn àfáwà Sheikh Saad Sarumi pẹ̀lú àlàyé tí wọ́n ṣe. Ẹ rí i pé nínú àwọn types of nikah táwọn èèyàn máa ń ṣe náà ni a gbọ́ àlàyé látẹnu wọn lórí ẹ̀ lónìí. Kí ló kọ ìgbéyàwó yẹn náà? Nikahu shighar. Kò dáa ká máa ṣe. Kí sì ni nikahu shighar tá a sọ yìí náà ni pé nikah tá a ṣe ní pàṣípàrọ̀. Ìwọ fún mi lọ́mọ rẹ kí n fẹ́, èmi náà fún ọ lọ́mọ mi kó o fẹ́, àmọ́ kò ní sí sàdáàkì láàrin wa. A rí i pé àwọn àfáà wọn ṣàlàyé fún wa pé kò sí ní tó burú nu pé láti inú ilé kan kan fẹ́ ọmọ kan pẹ̀lú condition pé ẹ̀yin náà fún wa lọ́mọ látọ̀dọ̀ tiyín náà, àmọ́ kí sàdáàkì wà ń bẹ̀. Tó ti yé báyìí, eléyìí náà ni summary hadith tí a kà lónìí. Àbí Ọlọ́run bá kọ́lọ́jọ́ ṣe ẹnì kankan wa láǹfààní. Ní báyìí, a máa gbọ́ ọ̀rọ̀ látẹnu Al-Ustaz Abdulsalam Aládòdó nípa ìwé Halal Sex and Intimacy. Níbo la dé báyìí?
Bismillah, wassalatu wassalamu ala rasulillah wa ala ahlihi wa sahbihi wa man walahu wa ba'd. Adáwọ̀pẹ́ fún Allah subhanahu wa ta'ala, alhamdulillah.
Alhamdulillah.
Atọrọ ìkẹ́ àti gẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam àti àwọn aráalé Ànábì àtàwọn sàhábà rẹ̀. Àti gbogbo àwọn tá ń gbìyànjú lójú ọ̀nà Ànábì sallallahu alayhi wa sallam náà tí dọjọ́ ìgbéda alkiyama. Akẹ́wọ̀n àfáà tó ní bá a sọ̀rọ̀ látàrọ̀ àbí Allah subhanahu wa ta'ala kó bá a ṣe àlékún dáadáa fún wa. Ní ọ̀sẹ̀ tó kọjá lọ, òun ni àdírẹ́sì ọ̀rọ̀ lórí love and sharing nínú ìwé Halal Sex and Intimacy, lọ́rọ̀ tó tí à ń bá bọ̀ tẹ́lẹ̀, tá à ń sọ̀rọ̀ nípa polygyny àti sex, ẹni tó bá ní ju ìyàwó kan lọ, báwo ni ó ṣe ṣe láàrin wọn níbi ọ̀rọ̀ ìbálòpọ̀ dé. Àwa bọ́ sínú ọ̀rọ̀ lórí wípé báwo ni ṣe máa ń rí lára àwọn obìnrin nígbà tí wọ́n bá mọ̀ wípé n tó jọ pé mi nìkan ni mo ní tẹ́lẹ̀, mo mọ̀ pé tọkọ mi bá lọ, tó bá dé, ọ̀dọ̀ mi ni ó dé sí. Ó ti wá di pé tọkọ mi bá lọ kò ní dé mọ́, láì ṣe àìdé mọ́ ti kú, ó tún dìgbà míì kó tó tó wá sọ́dọ̀ mi.
níjọ́ mi,
Bó ní ṣe máa ń rí lára wọn làbí sọ wípé àkẹ́sì nǹkan tó rọrùn lára obìnrin kankan. Kódà tá a bá rẹ́ nìkan tọkọ rẹ̀ tó fẹ́ yàwó mi lé, tí ò wá tiẹ̀ hàn lójú rẹ̀, ká mọ̀ pé ń hàn nínú ọkàn rẹ̀ o.
Àbí pé kéèyàn tiẹ̀ tún probe pé kí ló dé? Ìwọ ti wá
Kò bẹ́yìn lójijì ni. So ń filẹ̀ nínú ọkàn rẹ̀.
Kò easy.
Ó lè má gbé jáde, kò sẹ́ni tó rọrùn fún.
Ojú ni màálù ń rọ́, ọbẹ̀ ọ̀dà ọlọ́run yìí bá yín síbí lọ́sẹ̀ tó kọjá.
Ọbẹ̀ ọ̀dà lọ́rùn. Bẹ́ẹ̀ ni.
Èmi náà bá ní contribution ti tèmi náà.
Ẹ dá sí, ẹ dá sí, ẹ dá sí báyìí náà.
Ṣe rí contribution ti tèmi lórí yẹn náà ni pé àwọn ọkùnrin, ẹ dákun, ẹ má jẹ́ ká máa ṣèṣe bíi pé polygyny yìí pé mo ṣe mo ṣe náà nù.
Kò sí tó ṣe.
Ọlọ́run ló fún wa ní agbára rẹ̀. Tá a bá lágbára láti ṣe, ká ṣe mọ́, ká ṣe nítorí tọlọ́run, ká má ṣe láti tẹ àwọn ìyàwó wa lójú mọ́lẹ̀, pàtàkì jùlọ ẹni tá a ti kọ́kọ́ fẹ́ wọn, káwọn wọn ká mo ṣe ká sì lọ́ mọ̀ pé ṣe rí bó ṣe ń dààmú ìyàwó tá a kọ́kọ́ fẹ́ pé "Ah, ọkọ mi wọ́n á wọnú yàrá pẹ̀lú obìnrin mi."
Obìnrin lọ.
Wàláhì, ń dààmú ẹlẹ́ẹ̀kejì náà bẹ́ẹ̀. Ń tọ́pọ̀lọpọ̀ èèyàn mọ́nú.
Asọ náà, asọ lọ́sẹ̀ tó kọjá pé ẹ tí tálákọ̀ọ́kọ́ bá tiẹ̀ ń jowú pé ẹnìkan tún kún òun pẹ̀lú ọkọ òun, tó tún yẹ kí tẹ̀kejì náà tó máa, òun náà tún máa jowú pé ẹni tó fẹ́ wọn náà tún lọ sọ́dọ̀ ẹlòmíì náà.
Bó ṣe máa rí nù. Torí pé ṣe rí ẹni tó jálá kọ̀ọ̀kọ́ yẹn, bóun ṣe gbà pé ká fẹ́yàwó lé òun, wípé n tóun nìkan dá lò tẹ́lẹ̀, kẹ́lòmíì náà tún máa lò ó.
káwọn ìjọba Love and share.
Wàláì, ó ṣe sùúrù ni. Bẹ́ẹ̀ náà nìyàwó ẹlẹ́ẹ̀kejì náà ṣe sùúrù pé ẹni tó ti níyàwó ńlé kóun náà fẹ́.
Allahu Allahu.
Wàláì, bó ti rí nù. Bọ́tọ̀ ọ̀pọ̀lọpọ̀ èèyàn ẹ mọ̀ kí wàá ní wàhálà rẹ, ìbí wọn fẹ́ wọn kọ́dà ọkọ ọkùnrin mi ò mọ̀ wò pé mo ṣe wọn favour ni mo fi fi ọ, ó ṣe ń favour o. Òun gan ló tún ṣe wọ́n ní favour.
Bẹ́ẹ̀ ni.
Tá a bá tún fẹ́ wò, torí pé òun ló ṣe wọ́n favour pé Kó wọlé, kó máa wọlé tí òun lẹ́yìn ìgbà tó ti ń wọlé tí obìnrin mi.
Tó ti wọlé tí ẹlòmíì.
So kíní point yẹn, ká wò dáadáa, ká sì dákun, ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ lórí rẹ̀, torí pé bọ́kùnrin mi ṣe ń dùn kíní yẹn ló ń jẹ́ kó di wàhálà láàrin Àwọn méjèèjì, tó fi jẹ́ pé ọkùnrin mi ò create ọ̀tá tí ò ní tán mọ́ láéláé.
àwọn méjèèjì.
Lára point mo tó fẹ́ mú jáde ń bẹ̀ ò ní pé gbogbo àwa tí a kó àwọn ìyàwó wa papọ̀ sójú kan náà, hey, ẹ jẹ́ ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ó wà allowed lọ́ndà ṣẹ̀ríà gẹ́gẹ́ bá sọ nínú ìwé Polygyny with Mercy wípé Anabi sallallahu alaihi wasallam gan, ibì kan náà ló pa, but kì í ṣe yàrá kan náà o.
Yàrá kan náà kọ́ o, kálukú ní ọ̀dẹ̀dẹ̀ tiẹ̀.
Ó ní ọ̀dẹ̀dẹ̀ títí ẹ̀ tó yẹ pé ń lò sí
ó sì ní access sí privacy ti tiẹ̀.
Kì í ṣe ìwọ tó àsopọ̀ ta kọ́tìnì ọgbéyàwó kan sí side bí.
Ó fi ìyàwó kan sí ẹ̀yìn Rárá o.
Kì í ṣe irú eléyìí. Ṣé wàá rí àwọn tó kóyàwó síbì kan náà, ṣé wọn pé a kóyàwó síbì kan náà, the fact pé ọkọ mi ò ní sùn pẹ̀lú mi lẹ́gbẹ̀ẹ́ mi lálẹ́ yìí Yóò da obìnrin láàmú pé ah, yóò wá máa forí rò pé ibòmíì ló lọ sùn, kì í sùn tẹ́lẹ̀ ló lọ sùn, ọ̀dọ̀ ìyàwó mi.
ń fa wàhálà.
Ẹ ti understand? But àwa tá a wá kó àwọn obìnrin sẹ́gbẹ̀ẹ́ kan náà, ọ̀ ń wọnú yàrá ìyàwó mi lọ, ìyàwó kejì sì ń wò ọ́. Ó lè jẹ́ àwọn alákọ̀ọ́kọ́, ó lè jẹ́ àwọn ẹlẹ́kejì. Má ṣe é pẹ̀lú akọ pé ọwọ́ bẹ̀ náà nù. Kò rọrùn ṣẹ́gẹ́tì. Àwọn obìnrin tó wà nínú situation báyìí là ń bẹ̀ pé ká dákun, ká ṣe sùúrù. Kò sí nǹkan kan nínú ayé yìí náà. Ṣẹ́gẹ́tì? Ká ṣe sùúrù lórí rẹ̀. Tá bá ṣe sùúrù, àárín tọ́lọ́run ṣe fún wa. Ká má dá wàhálà lẹ̀ nítorí pé ah, ó wá wọnú yàrá rẹ̀, bó ní ṣe ní wọnú. Kódà obìnrin míì, ìwẹ̀ tí ọkọ rẹ̀ bá lọ wẹ̀ yóò dààmú rẹ̀. Tó bá ti mọ̀ pé ah, ẹ sì wá wẹ̀ láàárọ̀ kùtùkùtù, ẹ fẹ́ lọ kásùbà, ẹ wá wẹ̀.
Láti mọ bí tẹ́ ti jáde wá.
Tẹ bá sì lọ wẹ̀ ń, ó ti rí pé Ah, ẹ ti lọ bẹ̀ lónìí.
Ó ti mú ìtumọ̀ dání. Allahu Akbar.
Tó sì ti mọ̀ tẹ́lẹ̀ náà pé ìyàwó rẹ̀ ni, bó yóò dààmú rẹ̀. Ẹ wo case tẹ mú wá, tá a mú wá ń bi chapter yẹn pé àfàwà Umar bin Khattab kọ́lá fi ṣe example.
Láyé Umar bin Khattab náà ni obìnrin kan, ẹrúbìnrin sọ̀hábì kan náà, sọ̀hábà Nábì sallallahu alayhi wa sallam, ó níyàwó nílé, ó tún wá fẹ́ ẹrúbìnrin kan.
Tó yẹ pé
Sọ ìyàwó lè rà wò pé àbáwò ní ṣe tún wá máa wọlé tó ẹlòmíì lẹ́yìn òun, ló fi wá dá bí ọgbọ́n pé kóun fún ọyàn òun, kóun fún ẹrú òun kó mu.
Pé tó bá ti mú, tó bá ti mú.
Pẹ̀lú ìgbà pé tó bá ti mú, ó ti dọ́mọ òun nù.
Ah,
Àmọ́ kò mọ̀ wípé kì í ṣe fún ẹni tó bá ti bàlágà. Ẹni tó bá jọ, ẹni tó jọmọ òpó ńlò ní hadith òun bá wí, kì í ṣàgbàlagbà bí ẹni tó sọ pé ẹni tó pé òun fún ọkọ òun lọ́yàn, kọ́kọ́ òun mu yàn òun, ọkọ òun ti dọ́mọ òun ni, rárá, kò possible.
Tí wọ́n jọ mú papọ̀. So implication rẹ̀ ló sún yàn débẹ̀.
So, owú jíjẹ náà ló sún débẹ̀. Owú jíjẹ ló sún débẹ̀.
So Àwa tá a jóbìnrin, ká ṣe sùúrù.
Láfi sọ pé ẹni tó bá ṣe sùúrù, Ọlọ́run ọba àlekè yóò fún lẹ́san rẹ̀ lẹ́ẹ̀mejì. Yóò gbẹ̀san sùúrù tó ṣe, yóò gbà nílé ayé ń bíbí yìí. Bẹ́ẹ̀ náà ni ó sì tún dé bá lọ́dọ̀ Ọlọ́run ọba àlekè ọlá lọ́jọ́ gbẹ̀ndẹ̀ àkùyà.
Àwa tá a bá sì wá rí i pé kíkó wọn papọ̀ wọn, ó fẹ́ máa dá wàhálà lẹ̀, kò sí ní tó burú nù pé ká separate wọn tó bá jẹ́ pé yóò mú àlàáfíà wá.
Nítorí nítorí wípé ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì náà, kíkóbìnrin papọ̀ náà, agídí lẹ lọ́pọ̀lọpọ̀ ẹlòmíì fi ń ṣe. Ìkóbìnrin papọ̀ sí leléyìí tó bá dọ̀rọ̀ pé kéèyàn ní ju ìyàwó kan lọ, wàláhì, tó jọ wípé ẹni tí ó níyàwó kan, ọgbọ́n tóun ó ní pẹ̀lú ìyàwó ẹyọ kan tó níhun, ọgbọ́n times 10 rẹ̀ lẹ́ni tó fẹ́ kó ìyàwó méjì papọ̀ sábẹ́ òrùlé kan ó ní.
Ló gbọ́dọ̀ ní.
Ẹlòmíì ò wá tún wá ní kọ́ ẹ̀kọ́ pé bó obìnrin, àwọn obìnrin tí wọ́n bá kó papọ̀ sábẹ́ ilé kan, bó o lè yóò ṣe ṣe, kò ní kọ́ ẹ̀kọ́ rẹ̀. Yóò kàn wò pé ẹ̀hún fẹ́ kó wọn pọ̀ ní yóò àmọ́ ṣe tagídí tagídí.
Wàláì, mo mọ àwọn ọkùnrin tó yẹ kí wọ́n ti kóbìnrin papọ̀ under roof kan rí, tó yẹ pé at the end of the day wọ́n padà separate wọn náà. So yìí máa dáa kó jẹ́ pé láti bẹ̀rẹ̀, tọ́lọ́run bá ṣàánú yàn, kódà tó wáyé pé inú compound kan náà ní ó bá jẹ́, kó kí flat kó yàtọ̀ sí ara wọn, àbí kó jẹ́ pé the other street, èyí ò tún better.
Kódà obìnrin àwọn obìnrin mi ò fẹ́ jà gan. Ọ̀kan.
Àwọn tá a bá fẹ́ pè sórí ètò, 09072386975, òun náà ní nọ́mbà tí ẹ mọ̀ pé wá sí. Ẹ rí i pé ọ̀rọ̀ tá a sọ ní last week, òun náà la tún sọ ní ọ̀tẹ̀ yìí, So that kémi náà lè fi contribution tèmi sí.
ọ̀sẹ̀ yìí.
Ṣé ẹ rí contribution tèmi ń fún yìí, wàláhì, ní tí ń ṣẹlẹ̀ ni tí wọ́n ti kó wá bẹ̀ mí dáadáa, ọkọ àtìyàwó tí ń ṣẹlẹ̀ láàrin wọn ni, tó jẹ́ pé tá a bá ṣàlàyé rẹ̀ bá a ṣe ń ṣàlàyé rẹ̀ yìí, wàhálà yẹn máa continue. Kọ́lọ́n kó ṣàánú wa.
Àmín.
Wa alaikum salam wa barakatuh.
Wa alaikum salam. Ẹ dákun, ẹ pa rédíò yín àbí kẹ́ sún kúrò ńbẹ̀.
Naam, ẹ ṣeun wa. Gèrè FM. Naam.
Alhamdulillah.
Naam.
Yes, sir.
Àmín, àmín. Naam.
Alhamdulillah.
Gbọ́mọ wa gbọ́rọ̀ kan pé ẹ̀sọ́ pé dẹ́rẹ́ bá sùn bí kan kí ló sùn létí ó jẹ́ kó yí lẹ́nu. Ṣùgbọ́n ìyàwó ẹyọ kan déyàwó á ní tó jẹ́ kí ló sùn lọ́dọ̀ òun mọ́ déyàwó á fẹ́ mi. Kí ni ìgbésẹ̀ tí ẹ lè gbé lórí rẹ̀?
Ẹ ṣeun gan, jazakumullahu khairan.
Ẹ ṣeun, khair. Ọlọ́run ó ṣàánú.
Irú case yẹn ní máa ń ṣẹlẹ̀ nígbà míì tó yẹ pé obìnrin mi ò ní ìdìbálòpọ̀ mọ́.
Naam.
Kódà tó bá súnmọ́, ó fẹ́ ní lánìí. Tó bá yẹ pé òun ló bá yọ̀ǹda pé "Ah, ara tòun ò gbé e mọ́," tó fi wá fẹ́ mi, ò ṣe rú.
Ó ṣe níjàmbá tó sì tẹ́nu dáadáa tó.
Naam. Aleykum salaam wa barakatuh.
Wa alaikum salam.
Aleykum salaam wa barakatuh. Naam.
Ọ̀rọ̀ tẹ́tọ́ lálẹ́ yìí wà ní tètè tí ọba ìlú náà.
Tọ́.
Olùkọ́ bá di ọ̀rọ̀ pàdé ọlọ́run ní.
Àmín.
Àmín. Àmín. Ẹ ṣeun. Jazakumullahu khairan. So gẹ́gẹ́ bá a ṣe ń sọ,
Obìnrin tó wá sọ pé òun ò ní ìdìbálòpọ̀ mọ́.
Case ọ̀tọ̀ ni.
Case ọ̀tọ̀ ni. Àmọ́ kì í ṣe wípé kò jẹ́ kéèyàn súnmọ́ òun o. Tó bá yẹ kó sì ní ìdí ẹ̀ tí ò jẹ́ kó súnmọ́ ìwọ ló tẹnu pé kí ni tó fà á.
Ẹ pé ìbínú ló Ìbínú ló fi reject ẹ̀.
Kíyàn náà máa fi ìbínú pàdé ìbínú tí wàá ní wọn padà á dẹlẹ́sẹ̀ níwájú Ọlọ́run.
Wọ́n á sọ Wa alaikum salaam wa barakatuh. Now.
Yes, sir.
À ń gbọ́ ohùn yín sẹ́. Ẹ ṣeun. Now, ẹ sún kúrò ńbẹ̀ yẹn, ariwo wà lẹ́gbẹ̀ẹ́ ibi tẹ́ wà.
Ṣeun.
Àmín sà, àmín sà. Àmín, àmín. Ẹ ṣeun. Now. Now, ẹ ṣeun gan. So gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe parọ́ tó. Ẹ ṣeun, jazakumullahu khairan. Bẹ́ẹ̀ ṣe parọ́ tó níbi case yẹn. The first thing tó yẹ kí ọkùnrin kọ́kọ́ ṣe nínú situation òun ni pé kó wádìí, kó investigate pé kí ló fà á tí obìnrin yóò fi gbà kọ́kọ́ súnmọ́ òun mọ́.
mọ̀ wípé tóbìnrin ò fi gbà kóun súnmọ́ mọ́. Ṣé ń bínú ni àbíbò?
Àbí torí bọ́kọ, bóyá torí bọ́kọ ṣe ń ṣe ni, àbọ́kọ ò ṣe ìgbìyànjú tó yẹ kó máa ṣe, àwọn ẹ̀tọ́ tó yẹ kó máa ṣe fún ìyàwó rẹ̀ kó tó di pé yóò wọlé tọ̀ ọ́. Ó lè má ṣe é. Tí ò bá ṣe tó yẹ pé yẹn ni, kó wádìí o.
Kó sì ṣàtúnṣe.
Ọ̀tọ̀ ni pé ẹni tó ní health problem tó wò pé pẹ̀lú health problem òun yìí o, òun ò ní gbà kí ẹ máa súnmọ́ òun mọ́, òun gan tọrọ yọ̀ǹda ni. So case ọ̀tọ̀ọ̀tọ̀ ni, ká má dà á pọ̀. Ọlọ́run kó ṣàánú.
Torí pé níbi dídá pọ̀ òun lèyìn ó ti máa ṣe lọ́rùn ọba o. Obìnrin tó yẹ kó sì nídìí ìbálòpọ̀, àmọ́ nǹkan kan ló ṣe fún tí ń bá a lọ́kàn jẹ́ tí ò fi gbà kó fọwọ́ kàn òun àbí kó yanjú nǹkan òun. Èèyàn gbọ́dọ̀ wá fi irú situation òun conclude wípé ẹ ó dà pé ìyá alágbájá ó ti fẹ́ jẹ́ kí n sinmi, kóun rìtáyà lọ́dọ̀ mi.
Aleykum salaam wa barakatuh. Naam. Naam.
Naam.
Naam.
Àmín.
Ọ̀gá ní tó bá ti ní gèrè ẹni fún gbogbo ọmọ ìpínlẹ̀ Kwara lápapọ̀.
Okay. Àmín, àmín.
Kò sí ẹsẹ̀ ìtawà kiri bẹ́ẹ̀ lọ.
Naam.
Àmọ́ àwọn tó ń bá orí ẹlòmíì kò tó fẹ́yàwó ẹyọ kan bá tẹ̀yọ̀ kan lórí ẹlòmíì ò tó fẹ́ àbò. Ní sì ń gbé pa mẹ́ta.
Allahu akbar.
Ọ̀rẹ́ mi náà ti ṣe mẹ́sí méjì ní ọ̀sẹ̀lẹ̀ ó sì jẹ́ báyìí mọ̀ wá ara.
Àwọn fi ń kàǹkó.
Ó ti débẹ̀ bẹ́ẹ̀ ni.
Gbogbo àwọn tó wá ń wúrú wà yìí, wọ́n rántí pé kò lóko ráì.
Kullukum mas'ulun an ra'iyyatihi. Naam.
Ọlọ́wọ́n bí wọ́n fẹ́ lè ṣe àwọn obìnrin ṣe ṣe o.
Tọ́.
Obìnrin ò ṣàdédé sì tó lóra lọ. Àwọn ọkọ̀ yóò kápá àti fún wọn lóúnjẹ àárọ̀, oúnjẹ ọ̀sán, oúnjẹ alẹ́. Ẹ wú lọ́lẹ̀ Haúsá, gbogbo alálájú. Mélòó ní tata, mélòó ní dààmú làwọn ọdún wọn. Wá sọ́dọ̀ wáyà yìí. Àtúnwé ìjọ tó wọn sí pé ó jẹ́ bí ṣe ni ní sí pé wà táwọn ọmọ rẹ sì ń bí ara wọn, sì lọ sàkọlé sáwọn ọkọ lù.
Allahu akbar.
Ẹ̀wọ̀ environment gbogbo wa kò sí. Àwọn obìnrin dààmú bá bá ń tan ara jẹ ló.
So, Ẹ ṣeun gan, jazakumullahu khairan.
Bá tiẹ̀ wá wò ẹ̀wọ̀.
Jazakumullah.
Ibi náà ládùú sí lónìí pẹ̀lú ògùn Ọlọ́run ọba.
Kí Ọlọ́run bá kó jẹ́ ká ju ọ̀sẹ̀ tí ń bọ̀ lọ. Subhanakallahumma bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk.
Wọ́n ń bá mi jà pé.
Ojoojúmọ́ làwọn ìṣẹ̀lẹ̀ àgbọ̀wọ̀ àníṣàfihàn onírànràn ìṣòro làwọn lọ́kọ-láya kojú nínú.